Ẹ follow wọn, ẹ follow wọn.
Àwọn àgbẹ̀rù. Yes, ma.
Ṣe kàn wọlé sí ọ. Oya, play. Oya, play, play, play.
Adeyemi of Excel Properties celebrates you.
Thank God.
Wọ́n ní you need to come and celebrate this amazing woman.
Thank you.
She has been a wonderful woman of God, somebody that has been empathetic, somebody that has been caring, somebody that has been kind, and that's why we came all the way all over Lagos State. We said today we must celebrate Sister Kate. Ó wá ní wo bí o, mummy máa ń jó o. Ọ̀nà máa ń jó, so you have to make her dance and say, "Ah ah, ebi bí dẹ̀ ṣe wọlé mo rápẹ̀rẹ̀." Daddy kan fẹ́ try fẹ́ gbórí sí kò ní pé ah, ẹ̀yin kan ẹ dúró tán ni. And so we celebrate you today. God bless and keep you, Mama. We celebrate your family. We celebrate all the impact you are making in people's life. And that's why Excel Properties, they are here to celebrate you. And part one nìyẹn, mummy, ṣé ká gbé part two wọlé? Ṣé ká gbé wọlé? Wọ́n ní ká gbé part two wọlé o.
One parcel of land and then a building.
Wọ́n ní ká gbé part two wọlé o. Ẹ àṣẹ ìṣe tí ó ṣe, ó bá ṣe tán, tó ṣe kí sí. Àwọn kì í o.
Ọmọ lọ́jọ́ bí òní, orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo. Òkú ayọ̀, òkú àjọ.
Orin special.
Excel property asset ní.
Oya,
I trust them.
200,000 la máa ń gbà.
We excel.
Mọ́mí ẹ̀ tó sáré special song for you.
Adenuga la play fún last.
Come on.
Wọ́n ní ká
Guys, guys, come like this.
Oya, ẹ wọ́n bá yẹ ká play fún.
Special number. Orí mọ́mí máa.